Obìnrin tó bá ń ṣe déédéé, tó múnú ọkọ dùn, tọkọ bá decide láti spoil ẹ̀, kò léwọ̀.
Good morning, my love.
Ó máa ń surprise mi ni, like without me knowing.
Mọ́tò yẹn, bí ìgbà wo náà rà fún yẹn?
3 days ago.
April 17.
Ọkọ mi ọlọ́wọ́ síbí, ká má parọ́, oúnjẹ ìdùn.
Ṣó ìyá rẹ̀ ni o tó jọ títí tí mi ò dẹ́ lóhùn, ó dìgbà tó bá tó já okùn ẹ̀mí mi pẹ̀lẹ́jọ́.
Mo order ride kó wá gbé mi and he's delaying me.
Come off it, kò yẹ kó máa order ride níbi táwa yìí wà. Iṣẹ́ tọ́lọ́run fi rán àwa ọkùnrin ní pé ká máa tọ́jú obìnrin.
Ó ní ẹ̀ ṣe ni. Welcome.
Bàbá kíni tá a bá dání lóhùn yìí ń gbẹnu dákẹ́ ni ó máa tẹ̀.
Manipulator, instigator, to love and to let die, the green snake under the green grass. Manipulator the movie, another blockbuster from the stable for Lasco Films and Jeremiah Heritage.
Ó gbé obìnrin wá ká mi mọ́lé ní matrimonial home wa.
Mo rò pé o sọ pé ọmọ ọ̀dọ̀ ẹ ni. So why is she speaking to you in that manner?
Yeah.
Okay, babe.
Written and produced by Jeremiah Heritage. Directed by Tolulope Elijah Originator. Starring Jeremiah Heritage, Lanre Adediwura, Péjú Johnson, Tunde Perry, Irewole Ọláníyàn, Ọpẹ́ Òkúnọlá, Kìtàn Bankole, Ọ̀rẹ́olúwa Bankole, and many more in this movie. Manipulator. Now showing on Apata TV. Another fantastic movie titled Ọmọ Ìgboro is coming soon. This one is titled Manipulator. You can't afford to miss it. Manipulator.
Èṣù ló máa ń parọ́ mọ́ látọjọ́ yìí. Breakfast in bed, ṣé mo ra iṣẹ́ ni? Mi ò fẹ́ mọ́, mi ì fẹ́.
Máa bọ̀.
Máa bọ̀.
Mo lórúkọ tèmi fẹ́ fọ́mọ yìí o.
Èmi ò ní kẹ́ má sọ mí lórúkọ tó bá wù yín o, àmọ́ Ọ̀ṣúndàrè ní láti wà nínú orúkọ mi.
Ìkókó sọ̀rọ̀.
Ah,
Gba ọmọ ẹ lọ́wọ́ mi.
Ma, don't stop that, stop that, stop that.
Ee, ó jẹ́ gba ọmọ ẹ.
Are you okay?
What's that? Ó jẹ́ gbọ́.
Ọmọ yẹn ó fẹ́ mọyàn ló ṣe é sọ̀tọ̀ kúsọ̀ tó sọ yìí fún lọ́yàn jèrè.
Ẹ má kẹ́sí mi náà.
Sùúrù, ẹni sùúrù. Tí bẹ́ẹ̀ làgbàlagbà nílé ẹ gbọ́mọ ìdání náà.
Ọmọ lásán, ọmọ burú ọ̀kan làbí bẹ́yẹn bírò èyí méjì ọkàn yọ̀nù ńlá. Ọmọ lásán tó ń fa jọ̀gọ̀dì lẹ́sẹ̀ tó fẹ́ràn wàhálà.
Ọ̀ṣúndàrè o! Láwọn ìwò tí wọ́n láwọn ìwò tí wọ́n mi ní kọ́rọ̀ náà jẹ kàtàkàtà ní kọ́rọ̀ gbẹ̀lẹ̀.
Bàbá, mi ò ní gbà.
Láti inú oyún ló ti yọwọ́ kọ́wọ́, ó tún délé ayé a máa disappear dọ́fẹ́rẹ́ bí ìjà tí ò kán lọ́wọ́ kan lẹ́sẹ̀. Asọnilẹ́nu ọmọ lásán, ó ń kó àwọn òbí ẹ̀ síta ní gbogbo gbà. Ẹ wo sinimá yìí kọjá fẹnuru yẹn jọ, ọmọ lásán làkọ́lé ẹ̀.
Mo kúkú ti dáríjì ẹ̀ tẹ́lẹ̀, àmọ́ tí n bá fi ẹ́ lẹ̀ láì jẹ̀yà, kò ní kó àwọn tó kù bíi tiẹ̀ lọ́gbọ́n.
Ah! Jọ jọ Ọ̀ṣúndàrè jọ. Jọ yé yé yé.
It's a movie written and produced by Olatunji Balogun, directed by Tunde Ọlá Yusuf, starring Kọ́láwọlé Ọmọ Àrà Adékúnlé, Aluko Gold, Diva Gold, Ọbátidé Kevin, Péjú Johnson, Túndé Ọlá Yusuf, Ọpẹ́ Òkúnọlá, Adùnní Tamọ́tiyé, Tóyọ̀sí Akínpẹ̀lú, Wálé the Boy, Jeremiah Heritage, Káyọ̀dé Olúwa pẹ̀lúmi ọba ó pọ̀, Innocent Damilọ́lá, Túndé Adúmáadé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Ọmọ Lásán, subtitled in English, ó ti jáde from the stable for Lasco Films Nigeria Limited. Adé orí ọ̀kẹ́ òjọ tẹyẹkẹyẹ. Movie City, Ẹ̀mí Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Àti ṣú ẹ̀ báyìí lórí Àpáta TV. Ẹ tún kojú lọ́nà sinimá ńlá yìí, Ọmọ Ìgboro, ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀. Ọmọ lásán làkọ́lé eléyìí tó jáde yìí o. Iṣẹ́ bàbá iṣẹ́ ni, àwùjọ wò ní ẹgbà bẹ́ẹ̀. Ọ̀làsíkò gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bá dídùn ló ń dún.
So ó sùn.
No, ó sáré lọ jíṣẹ́ kan ni, ó ń bọ̀.
Ṣé dispatch rider ni?
Dáre, kí ló ṣe?
Ọmọ mi, hospital, hospital, hospital.
Kí ló dé tẹ́ ẹ gbé mi? Ṣé ẹ rò bí ọmọ kú ni? Ọ̀gá ẹgbẹ́ mi lẹ́jọ́.
Ara ire ni kò fi mí dá, má fi mí dá ara ibi. Ara ire ni kò fi mí dá o, má fi mí dá tí ó dá. Fòyìn sí e, fòyìn sáyé mi o, n lẹ́nìkan, ìwọ nìkan mo ní.
Màlúù tí ò ní rú, Ọlọ́run ní balẹ̀ ṣí fòyìn sáyé mi.
Apátírí awo àdálá, Ajagunnáwó ìlàkọ̀sì, apálára awo ajé òkúkú nísọ̀, ajé fún òǹkọ̀sà olórí abẹ lọ́jọ́ tí àwọn ayé fọwọ́ òdì hàn.
Mo ní.
Ìwọ fún Láyọ̀ àti ìyá rẹ̀ tẹ́ ń fi ọgbọ́n ìwẹ́ gba owó lọ́wọ́ mi, tẹ́ ń fi ọgbọ́n gba ẹrù lọ́wọ́ mi. Bá a ṣe gbọ́n nílé ọkọ bẹ́ẹ̀ la gbọ́n nílé lárìnà. Mo pè ẹlẹ́dàá wọ fún mi lónìí, kó o sáré tètè wá jẹ́ mi. Fún mi ọmọ Làbákẹ́ o, fún mi ọmọ Làbákẹ́ o, fún mi ọmọ Làbákẹ́ o. Ah, káàbọ̀ ya tẹ́rí ẹ kò gbà á.
Mi ìgbà.
Tẹ́rí gbà á.
Mi ìgbà.
Mo ní kó tẹ́rí gbà á.
Mi ìgbà.
Fún mi ọmọ Làbákẹ́, tẹ́rí kò gbà á.
Mi ìgbà.
Mi ò gbà. Mi ò gbà. Mi ò gbà. Ah. Alhaji, alámùtì ńlá. Ah, ẹlẹ́dàá mi ò ní gbàbọ̀dè lórúkọ Jésù. Ẹlẹ́dàá mi ò ní gbàbọ̀dè. Ìṣẹ̀dá mi ò ní gbàbọ̀dè. Ah, ah, Alhaji, ah, orí mi ò ní gbàbọ̀dè lórúkọ Jésù. Orí mi ò ní gbàbọ̀dè. Ìṣẹ̀dá mi ò ní gbàbọ̀dè. Ah.
I'm sharp guy, you already know. Anywhere you go, I dey follow go. If you check, I'm in the pyro. Call me Josh man. All the things you see, no be purpose. I know they tell lie, no be Pinocchio. If you check, I'm in the pyro. If you love me, I go love you times two. Go Paris, you go go Dubai too. When I'm broke, you know they cool. After you now you, me I know they mind me them coming full. On Friday, make we rendezvous. Make you just dey chill with your boy, thank you. After you now you, me I know they mind me them coming full. On Friday, make we rendezvous. Make you just dey chill with your boy, thank you.
Yes! Oh my goodness! Fúnmi win ṣá. Fúnmi win ṣá. Ah, thank God. She finally did it. Wow. This is unbelievable. Hey, Fúnmi win! Hey, God! Ah, omo, this calls for celebration. This calls for celebration.
Ta ló sọ pé Fúnmiláyọ̀ ò lè ra Amẹ́ríkà? Ta ló sọ pé Fúnmiláyọ̀ ò lè wọlé o? Láti ìgbà tèmi ti máa ń mọ̀ yìí tí mo ti mọ̀ fún mi, mo ti mọ̀ pé má padà di èèyàn ńlá látara yín. Ẹ kú oríire náà, oríire náà bá a kalẹ̀.
Wá gbọ́ nǹkan kan tó kù lọ́rọ̀ ẹ̀ ní wọ̀nranwọ̀nran. Ó ní àkó oríire mẹ́wàá mo tiẹ̀ tó fẹ̀rẹ̀ sí i. Èwo ló wá múgò tó sọ sókè tó sọ sókè?
Torí wọn pa ti ṣoríire, torí mọ̀ kóríire ti bá a kalẹ̀ ni. Ẹ wò, ṣe rí ibi tí mo ti ń bọ̀ yìí, inú mi dùn. Èmi ti mọ̀ pé máa padà ṣe oríire.
Mo ti mọ̀ páyé Fúnmiláyọ̀ ní padà bàjẹ́. Ẹ wo, ₦5 million ní Fúnmiláyọ̀ ti gbà báyìí.
Níbi tẹ lọ.
Competition.
5 million. Tọ́pẹ́, Tọ́pẹ́, tọ́. Ṣé òótọ́? Kí ló dé? Ṣé òótọ́ ni?
Kí ló dé ìpariwo?
Ṣé òótọ́ ni?
Ta ló gba 5 million?
Wọ́n lẹ́gbẹ̀ẹ́ ti jẹ 5 million. Wọ́n ló ti gba 5 million. Wo, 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 pa pa wá. Ṣé kìí ṣe pé òun tàn yẹ ẹ o?
Tí n bá tàn yín, mo tanra mi jẹ ni. Ṣé ẹ rí, pa ni mo máa padà dà látẹ̀lé ẹ máa pè é ẹni pa ma ẹni pa oh, ẹni pa. 5 million ni.
Ah! Wọ́n lọ́mọ mi ò lè ṣoríire. Ọmọ mi ti gbóríire wọlé, ó ti já wọn láyà. Ẹ̀rù ti bẹ̀rẹ̀ sí ní bà wọ́n bá yàbí.
Ó ti bà wọ́n jìgìjìgì. Ẹ wò, ṣe rí landlady tó máa disturb yín bíbá yẹn, ẹ jẹ́ kó mọ̀ o pàmò tó kúrò níbí o. Mo ti kà yín mẹ́bí mi nísìn. Ibi tó rí bá ti wà, mo wà. Ibi aláyọ̀ mo wà. Mo bá yín yọ̀, mo bá yín dúpẹ́. Ẹ máa tó kúrò níbí. Gbogbo òlú ni mo ń lọ kà fún nísinsìnyí, àwọn tó ti fi ń ṣe ẹyẹ ẹ ní pé ẹ mò ń lọ sọ fún wọn sí. Ẹ wá gbọ́, ẹ tètè pé tẹ bá ní nọ́mbẹ̀ kó má gbowó yàgò mi o. Tó bá gbowó yàgò mi wà lọ ẹ gbọ́.
Ẹ wọ́n ló máa gbówó yà nígbà tí nǹkan ò ṣe.
Ẹ dáràn ẹ̀yin kẹ.
Ó ṣe. 5 million.
Mummy, ó pọ̀.
Ó pọ̀ gan. Tọ́pẹ́, máa gbé gègé lórí owó yẹn ni. Tí bá gbé gègé lé lórí báyìí, ẹ̀rù á bà wọ́n.
Mummy, ṣé máa sọ fún Aláàjì nípa ẹ̀?
Aláàjì wo?
Aláàjì Yunusa yẹn.
Kí ló mú ẹ? Yunusa kọ́, Yunusa ni. Kí ló kàn mí pẹ̀lú Aláàjì Yunusa? Kí lọ́rọ̀ Aláàjì ṣe nínú ọ̀rọ̀ ẹbí wa? Àwa la ń ṣe nǹkan. Ayọ̀ wa ló dé, kálájì bá tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan ni.
Inú mi dùn ní.
Máa gbé gègé, tí bá gbé gègé létí mo tọ̀ bẹ́ẹ̀ bọ́ gbogbo ẹ̀ tán. Bọ́mọ yẹn ṣe sọ pé a máa kó bí, a máa kó bí báyìí.
Mummy, a máa lọ gbé Lẹ́kì.
Ẹ àti ẹ̀dùn Lẹ́kì àdúró láwọ́ yaya.
Àwọn mi Lẹ́kì la fẹ́ lọ 5 million.
Àwọ̀ yaya náà dáa. Ibi táwọn wa bá ti ká láwọ̀ yaya. Ẹ wọ̀ pé àwọ̀ yaya tún ya yaya. Àwọ̀ yaya dáa. Tọ́pẹ́, wá gbómi wá. Àbí kí ló dé tó ń ṣe díẹ̀díẹ̀?
Mo ń bọ̀ máa.
Ẹ̀gbọ́n ọkọ̀ jì náà. Kó gbómi wá, kó ṣe o. Ẹ wò wá, ọbẹ̀ gbé mi lórí. Gbélé. Tọ́pẹ́, kí ló ṣe ẹ́ náà? Ó ṣe é ṣe díẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹgbẹ́ ẹ̀ bó ṣe wà yẹn tó sanra, ó ṣàpù, ó dúró, ó mọ ohun tó ń ṣe. Ìwọ máa ṣe jẹgẹ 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 jẹgẹ. Ẹ́ bẹ́ẹ̀ ṣe tóbi tó yẹn, ó kóra lẹ̀ gírí. Kò gbómi láti bí sí bí. Ó kọ́kọ́ fi wákàtí jọba ẹ̀dà sọ́hùn.
Màmí mi mà ní.
Ẹ̀gbọ́n tó wá jẹ́ wọn nǹkan tó
Èmi Tọ́pẹ́ ọmọ bá di ẹ̀kú ata là ń lọ.
Wá wá jẹ́ àlọ́ta. Lẹ́dí ẹ̀ bá kú sí ká sọ sígbó ni. Falẹ̀ balẹ̀ o. A máa rọ ẹdìyẹ tá a máa pa fún ara wa ni. Ẹdìyẹ kun ò ní kú ká tún jẹ mọ́.
Ó ti di bẹ́ẹ̀.
Ó ti di ẹ.
Ẹ ṣí géètì, olóríire ti dé o.
Ẹ káàsán mà.
Fúnmiláyọ̀.
Èmi nìyẹn o.
Ẹ kú oríire.
Ẹ ṣé gan ni.
Nínú àbáwá kalẹ̀.
Àmín Jésù.
Mo bẹ́ẹ̀ yọ̀.
Ẹ ṣé gan ni.
Mo ti mọ̀ náà wọ́n padà sóríire.
Ẹ ṣé gan ni.
Olúwa ṣeun, ẹ káàbọ̀.
Ẹ jọ, ẹ mummy nǹkan, ṣé wọ́n wà nílé?
Ọmọ wa nulẹ̀. Ọmọ wa nulẹ̀. Ẹ rọra o. Olúwa ṣeun.
Mummy!
Kí ni? Àwọn òpó náà dẹ̀ olófún number one.
Ọkọ mi. Yé yé, a máa gbé sílé báyìí. Tá a bá gbowó tán, gbé sílé. Ọkọ mi.
Yes ma.
Kú oríire.
Yes ma.
Kú oríire. Ṣó ti rí sìn? Mo sọ fún ẹ, mo ló máa ṣoríire lójú ẹ̀mí mi. Ó máa gbé nǹkan rẹ̀ ṣe. Ṣé ìwọ náà ti rí báyìí? O ti rí páyọ̀ ti wọlé wa. O ti máyọ̀ wọlé fún wa. Wọ́n ní ìran mẹ́ta ò kí n tó ṣì. Bí ṣì ò bá tiẹ̀ là ni, ó di dandan kọ́mọ inú ẹ̀ là. O ti gbé wa sóríire báyìí. Àyà ló lóríire, àwa láláyọ̀ rí. Mo rí ẹ, mo yọ̀, inú mi dùn.
Màámi.
Kú oríire.
Ṣé mi ni mo wá ní gbogbo oríkì yìí báyìí?
Ìwọ ló ní. Ìwọ ni. Ta ló tún fẹ́ ní? Ìwọ ni. Ó mọ̀ pé láti ilẹ̀ pẹ̀pẹ̀ náà ni mo ti máa ń kẹ́ ẹ láwọn oríkì. Mi ò tí ì kí ẹ báyìí o. Ọmọ bó ṣiṣẹ́ olówó, ọmọ bó ṣiṣẹ́ olówó, mo ti mọ̀ yẹn ti pẹ́. Bẹ́ẹ̀ ni.
Ìwọ máa wò ó tiẹ̀, ọ̀rọ̀ ẹ dàbí ọ̀rọ̀ òkúta tí ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ tí ó wá digun lé. Wàá shine forever ní ọ̀rẹ́ mi. Wàá dọ́kú bí ayan.
Kí ló ṣẹlẹ̀? Ta ni ẹ́?
Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ wèrè wo ni?
Kòríkòsùn tímọ́tímọ́ best friend.
Àbáṣúnú ni ẹni. Níbo mo ti mọ̀ ẹ́ rí pẹ̀lú ọmọ mi? Níbo ló ti wá? Tó bá jọ́ rẹ̀ náà, ṣọ́ ni kò máa tọ́ ni.
Ò ń bẹ́ o, ò ń kọjá yẹ o, ojú tí mo dì í bọ́ta nílé mi. Nísinsìnyí, kó bọ́ta. Jẹ́ kó bọ́ta o. Ah, irú àwọn aṣàmọ̀ wèrè wo ló ń pa àwọn wo ló ń pàṣàmọ̀ mọ́? Kò sí tẹ́lẹ̀ ìfẹ́ dà fún ẹ o, eléyìí ò ṣe rẹ o, wò ó dáadáa bó ṣe ń lọ yìí. Ìwọ̀nba owó tán ni tó gbà, òun náà fẹ́ kúlé lórí. Èmi ò dẹ̀ lè lajú mi lẹ́kìtà nìbọn kó wa kí wá jẹ́ kó wá ṣòwò yamayama, owó tó jẹ́ pé mo ti gbé gègéle, mo ti mọ bá ṣe máa yé tá máa kó òun lẹ́yìn tá máa do nílé ara wa.
Èdùmàrè dákun bá mi ṣe. Mo ní ṣe mí lólú ọmọ o. Má ṣe mí lọ́mọ ṣá.
Ṣí oúnjẹ má jẹ́ fẹ̀yìn ṣọ́lẹ̀ tó ń jẹ. Ah! Kí ló dé tó ń ṣe? Mi ò láìké bó ṣe ń ṣe yìí o, mi ò láì bó ṣe ń ṣe yìí o.
Hey. Ah, sister mi. Ah, sister mi o, ẹ kú oríire.
Ọ̀gá oríire ni o. But genuinely, kí ló rí sí the so-called success Fúnmi yẹn gan-an?
Ah, inú mi dùn gan tí wọ́n bá gun ẹṣin nínú mi báyìí, wọ́n tiẹ̀ lè kọsẹ̀ rárá. Inú mi dùn gan ni o. Inú mi dùn pé òun ló jẹ́ number one nínú competition yẹn.
Quite obvious. Mo rí pé inú ẹ̀ ń dùn àbí bẹ́ẹ̀ kó lá ṣúgà.
Gan.
Ẹ bọ̀ tí wà, ṣó o rò nǹkan kan ṣá?
Kí ni yẹn mà?
Pé bí Fúnmi ṣe ń lọ yẹn, ó ti ń lọ sókè nìyẹn.
Ah, inú mi dùn.
Bó dẹ̀ ṣe máa máa lọ nìyẹn tó bá wá careful.
Bẹ́ẹ̀, inú mi dùn.
Ìwọ á wá wà lẹ́yìn, òun á wá wà lókè, òun á wá wà nísàlẹ̀. Ṣó ń jọ bẹ́ẹ̀ lójú ẹ̀ ṣá? Àbó ò rí bẹ́ẹ̀?
Rárá o. Àdúrà wa ni pé káwa má dá wà síbì kan bí omi adágún, but kóun náà máa lọ sókè, kí kò sí competition níbẹ̀.
O kò sí competition, bí n tiẹ̀ ní kò ṣe competition pẹ̀lú ẹ̀ náà, but mo kàn jẹ́ kó mọ̀ ní pé ó ti ń lọ nìyẹn ṣá. Ìwọ dẹ̀ sì ń wà lẹ́yìn. Because tí ó bá kí n ṣe bẹ́ẹ̀ ni, ó ṣe jẹ́ pé ìwọ òun ló nílò opportunity yìí tí wò ó ní. Ọjọ́ wo lòun àti Fẹ́mi ṣì get together? Tó ti ń fún ní deal oríṣiríṣiríṣiríṣi, àìmọye tá a mọ̀ ń pa ẹ̀. Ṣé bí torí pé lè hàn sí wa ni?
Ah, sister mi, kí lẹ̀ ń sọ? Nǹkan tí mo mọ̀ ni pé Fẹ́mi fẹ́ fẹ́. Ohun tó bá dẹ̀ ṣe fún, ó ṣe fúnra ẹ̀ náà nìyẹn. Ṣe bọ́n future plan ló ń ṣe fúnra wọn.
Wọ́n fẹ́ fẹ́ra wọn. Ẹ̀ kí ló tó jẹ́ pé wọ́n ló fẹ́ fẹ́, tó jẹ́ òun ló fẹ́ fẹ́? Ní Fúnmi, Fúnmi tí yóò fine kò dáa rárá. Gbogbo nǹkan ló fi dáa jù lọ. Fúnmi ò fine. Fúnmi tó rí bí mọ̀kúmọ̀ tí ò dá síbi kankan yẹn. Kí ọkùnrin tó rí ẹ̀ pé kó fi ìwọ beautiful girl lẹ̀ kó máa wá tẹ̀lé Fúnmi. No now.
Sister mi, Fẹ́mi ò kì í ṣe spec mi. Tó kò ń ṣe ẹ rí bó ṣe rí ni. Nǹkan tó máa ń mú mi wá sí gym yẹn. Àǹtí mi, torí tí mo ṣe máa ń wá sí gym yìí, kì í ṣe torí tiẹ̀, kò ń ṣe spec mi, kò dáa, kò ṣe é rí, ó ti ga jù. Tí bá wà lẹ́gbẹ̀ẹ́ báyìí, wọ́n máa bí David and Goliath.
Mo jí.
Má.
Orí ẹ̀ ò pé o. Kò ń ṣe spec ẹ̀. Fẹ́mi ò kì í ṣe spec ìwọ.
Tòótọ́.
Ọkùnrin ga, ó sìngbọnlẹ̀, ó dúró déédéé.
But sister mi, ṣẹ́yìn débẹ̀ rí ni tẹ́ fi ń ṣe bí eléyìí?
But that's the general assumption pé téèyàn bá ga, ó máa ga. Má gọrẹ náà. Fine boy ní Fẹ́mi. Wo Fẹ́mi, ó ní ẹwà tí ọmọkùnrin wá sọ pé ọmọkùnrin dúró dáadáa, ó dúró dáadáa. Ó ní connections, ó calm, kò fẹ́ wàhálà. Ekun ní obìnrin kò lọ́nà tó sọ pé tí ilé yóò bá jẹ́ ọkọ ẹni àti ẹ̀jálẹ̀ ẹni. Má miss opportunity yìí, tí yóò bá gbé súnmọ́, ìwọ náà lè gbé súnmọ́ náà.
Sister mi, ọkọ ọ̀rẹ́ mi ni, ó ti kẹnu sí already, mi tún lè máa lé ọkọ ọ̀rẹ́ mi kiri.
Ṣó ti marry ni àbí kí ló tó ń sọ̀rọ̀ bí òpònú báyìí náà?
Kò mí, ó ti toast, ó ti toast.
Ṣé bí ẹni fún mi ni? Ṣé ẹ family ni? Ṣọmọ ìyá ọmọ bàbá ni yín ni?
Ọ̀rẹ́ tímọ́tímọ́ mi ni. Àbí kò lè ná, ó yẹ fún mi remote.
Wà síta ni. Wo tó torí Ọlọ́run, kò sáyé ìjókòó àti máa wo TV níbí báyìí. Torí mo fẹ́ jẹ wà. Ebi ń pa mí gan. Ẹ̀wà yẹn dẹ̀ dọ̀tí. Bá mi jókòó tì kó ṣá, kó clean. Ọmọ kí mi fẹ́ kọ́ ẹ̀wà mi pàkúta.
Sister mi, ní tó 12.
And so, pàtó jẹ́ tó 12 nǹkan. Jọ́ torí Ọlọ́run, pàtó jẹ́ tó 12 nǹkan. Ṣé gbogbo nǹkan tí mò ń ṣe nulẹ̀ ṣé kò tó kí n jẹ ẹ̀wà tí ò ní lókùúta ni?
Congratulations, ma.
Ẹ ṣé ma.
Congratulations.
Ẹ ṣé gan ni ma.
Latest celebrity in town.
Ẹ ṣé gan ni ma.
Inú mi dùn láti sọ fún yín pé organization wa a fẹ́ endorse yín as one of our ambassadors.
Wow. Ẹ ṣé gan ni ma.
Yes.
Mo really appreciate it.
Ẹ kàn máa bá mi sign àwọn documents kan ni.
Okay ma.
Yes, ma. Ẹ gbà ma.
Ẹ ṣé ma.
Yes, ma.
Ẹ gbà ma.
Okay ma.
So kẹ́ go through ẹ, kẹ́ dẹ̀ sign ẹ ma.
Okay ma, ẹ ṣé ma.
Yes ma.
Pẹ̀lú lè máa sign sí ma.
Ẹ máa rí bí kẹ́ máa sign sí ń bẹ̀ ma.
Okay ma.
Ambassador, ambassador. Ẹ kú oríire o.
Yes ma.
A dẹ̀ fẹ́ fẹ́ lè sọ fún yín pé ìbẹ̀rẹ̀ ẹ̀dẹ̀ lélẹ́yìí.
Èyí ẹ ṣé gan-an.
Yes ma. So.
I have it, ma.
Okay, thank you very much, ma.
Welcome, ma.
Let me have the books, ma.
Okay, ma.
Okay, ma. So ẹ máa ní láti gba ẹyọ kan yín sọ́wọ́, ma.
Okay, ma.
So congratulations, ma.
Thank you so much, ma.
Latest celebrity in town.
Thank you.
Bá mi ṣe oníṣẹ́ mi lólú ọmọ o, má ṣe mí lọ́mọ ṣá. Èdùmàrè ṣe mí lólú ọmọ o, má ṣe mí lọ́mọ ṣá.
Torí mo ti ń rò pé tí n bá báyọ̀ lé, ó máa dùn mí gan ni. Àsìkò oríire tí ọmọ yín, ìyá àfẹ́sọ́nà mi, èrò oríire náà yóò bá wa kalẹ̀ o.
Ẹ dúró o, ẹ ti ń dà pọ̀ mọ́ra wọn, ẹ má dọ̀mọ́ pọ̀ má sí. Ẹ jẹ́ ká ṣe é lọ́tọ̀ọ̀tọ̀ ni o.
Báwo?
Kí lórí ire ṣe kàn yín? Èmi ló lóríire, èmi lórí ire kàn. Níbo ni tí ń ṣe gbà yọjú?
Àfẹ́sọ́nà mi ni nàá.
Àfẹ́sọ́nà yín ni.
Oh yes.
Gbàtẹ́ ní làákàyè ni. Ẹ dàgbà, ẹ dánú ni. Ẹ mú ohun tó yẹ kẹ́ ṣe ni. Ẹ wúra yín bẹ ṣe rí. Kò yẹ kó kọ́ yín kẹ́ tó mẹ́tọ̀. Kò yẹ kó sọ fún yín rárá kẹ́ tó mọ ohun tó yẹ kẹ́ ṣe.
Ìyá fún mi.
Ẹ gbé ọmọ yín. Òun lẹ wá tẹ̀bàtì, tẹ̀ ń ṣubú, tẹ̀ ń dìde, tẹ̀ ń nọ̀rọ̀ tó ń tì yín, tẹ̀ ń tì. Ẹ́ ẹ́ tó bá tún gbọ́ tó tún ṣe há, tó bá tún ṣe há, àbí lórí burúkú ni ẹni wọ́n ṣépè fún ẹni, nǹkan ń dà ẹ́ láàmú ni. Wọ́n bá tún bí ẹni kó sọ̀rọ̀, jẹ́ ìtúni kó sọ̀rọ̀. Táwọn ò bá tiẹ̀ ní làákàyè, ṣé kò yẹ kí wọ́n fọpọlọ ọmọdé kó fi bá wọn sọ̀rọ̀? But kí ni owó wèrè ni ìka kan yìí ni màá fi rí ẹ wàá sọ orí fẹ́ǹsì ni, àbúrò pé mò ń ṣeré ni.
Okay. So you are now showing me your true color. Nítorí owó táṣẹ́rẹ́ tó bọ́ sọ́wọ́ ọmọ yín báyìí.
Owó
Ẹ ti ń ṣò kọ́lọ̀ báyìí.
Owó tó bọ́ sí lọ́wọ́ lọ́nà ẹ̀tọ́, a gbọ́dọ̀ dunnú lé lórí. Kí lẹ ṣe tẹ́nìkan ò ṣe rí? Mo béèrè lọ́wọ́ yín ni, ẹ sọ tẹ́ ṣe tẹ́nìkan ò ṣe rí.
I see, I see, I see.
Ẹ jẹ́ kóra yín wá bí gbà.
Well, it happens like that. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan yìí ò lè ṣe kó má ṣàṣedànù díẹ̀díẹ̀ nínú ayé.
Ẹ̀yin lẹ wáyé àti ṣàṣedànù, torí wípé tàbí àfọkọlọ ṣe ni tẹ wo ra yín wò sí ọmọ tẹ́lẹ̀ fẹ́fẹ́, ẹgbẹ́ ọmọ yín. Èmi ń dẹ yín ni, mò ń dẹ yín ni, tí ìbá ṣe pé kiri mò ń sọ fún yín, mo ní ọ̀nà òsín bẹ́ẹ̀, ọ̀nà òsín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ìrẹ́ sọ pé ọ̀nà ò sí bẹ́ẹ̀.
Bí ìbá tẹ̀ fi gbogbo ẹnu sọ, mò ń fara jù fún yín, bí ṣe ń jèjìká ni mò ń yín mú ni mò ń ṣe gbogbo ẹ̀. Ó yẹ kó ti yé yín. Ẹ gbọ́wọ́ sísàlẹ̀ kẹ́ pé gbogbo ohun tí wọ́n ń ṣe yẹn ó jẹ́ Bọ́ndú wo lẹ̀ ń bá kiri?
Bọ́ndú bọ́ndú.
Tó ń gbọ́ ọmọ alára gbẹ́gbẹ́ yìí dà bọ́ síbí fún mi.
Àṣedànù èèyàn kò ní kọ́tẹ́lòmíì.
Ẹ máa ṣe dà. Wọ́n gbọ́ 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 tí wọ́n.
Chairman sir.
Tí wọ́n.
Ìwà ìdálẹ́rí.
Bọ́ọ̀bá tí gbá wọn.
Ṣé mọ̀ pé
Bọ́ọ̀bá ní wọn gbá sáǹgọ̀ wọn. Wọn kò tilẹ̀kùn jámúlẹ̀kùn fún wọn. Àwọn dà síta, àwọn dà. Jámúlẹ̀kùn wọn wẹ̀rẹ̀ rárá kọ́ pé wọ́n dẹ̀ á kó gba ara nù ẹ̀rọ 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 fún wọn. Ọ̀rọ̀ sí wọn, wọ́n kó gbàgbọ́ ní ìta ni.
So Bọ́lájí, ṣebí bí àbúrò ni Fúnmi ṣe jẹ́ sí ẹ. Sí, mo fẹ́ kó máa bá mi bá sọ̀rọ̀. Ìwọ náà lè bá mi bá sọ̀rọ̀, mo nífẹ̀ẹ́ ọmọ yẹn ni, I really like her.
Ẹ ok, àtìgbà tó ti wá ń bá sọ̀rọ̀, tó ti ń bẹ̀ ẹ́, kí wàá ní response ẹ? Kí ló ń sọ?
Well, ó ní pé ká ṣe ìjẹ́ ọ̀rẹ́ náà ni. Eh? Sí, o rántí competition tó win yẹn?
Yeah.
Ó ní pé on a more serious note, she told me pé kí n fún un ní account number mi kóun lè compensate ni. But mo wá sọ fún pé rárá, pé mi ò fẹ́, pé nǹkan ẹyọ kan tí mo fẹ́ ni pé Ká jọ lọ fún lunch, hoping that I can use the opportunity to talk to her. But it's still the same thing.
You see, still the same thing. So why are you wasting your time?
Because I like her.
Oh, and she doesn't like you. Fúnmi likes no one. She's like that. Láti kékeré bó ṣe wà nìyẹn. User ni Fúnmi. Fúnmi ò ráyè ọkùnrin. I doubt even if she has something or feeling for a man ever. Oh, wọ́n ló ń waste time ara ẹ̀. I've told you.
Ní sùúrù, are you sure about what you're saying?
Ah, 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 ah. Fúnmi, Fúnmi that I know, Fúnmi láti kékeré, láti kékeré ni mo ti mọ̀. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Èmi ni mo mọ̀ wọ́, èmi ni mo mọ̀ Fúnmi. Èmi dẹ̀ ni mo ń sọ fún ẹ, mo ń fún ẹ ní assurance wípé láyéláyé sí Fúnmi ò lè kò lè give out ẹ̀ fọkùnrin kankan. Ìwọ ló kàn ń darẹ̀ láàmú. Ìwọ ló waste time ara ẹ.
Because I love this girl. Ó kàn jọ mí lójú ni pé she can be like that.
She is worst. It's not like she can be like that. Okay, ó mọ kan. Ó dàgbé mo ṣe ń ṣe yìí, bóyá mò ń bá ọdún àti àbí mò ń bàjẹ́. Okay, let me leave you alone. Keep trying. Máa ṣe lọ. Ṣùgbọ́n tó bá ti di wípé ó bá ẹ dé level kan tó ti lò ẹ́ lò ẹ́ lò ẹ́, tó ti use ẹ, tó ti wá mọ́ ẹ, tó trash ẹ, gbà ẹ́ lọ́pọlọ ẹ máa fẹ́.
Bọ́lájí, kí ló ń sọ now? Eh? Kí ló ń sọ now? Oh, it's difficult to even accept this. Ṣé ṣọmọ ilé can she be like that?
Ah! Ẹ kú lé.
Ẹ káàbọ̀. Kí ló ṣẹlẹ̀?
Tẹ́ pẹpẹ tó ń tẹ́ pẹpẹ yìí, ṣó fi pé the best thing ní ayé yìí ni?
Ẹ ń gbà mo ṣẹ̀ ti ṣọ́ọ̀bù dé, mo sì ní relax yín sí á di.
Pẹpẹ mi ò rò pé gbogbo owó tí wọ́n wá kò ń ṣe owó tá a lè fi kọ́lé, tá a lè fi ra ilẹ̀, tá a lè fi ra mọ́tò, tá a lè fi gbé Lẹ́kì, gbé gbogbo ẹ̀. Owó kákàmọ́ ẹ̀ lẹ́yà Bídèmí, ẹ̀ káàbọ̀ ẹ̀ lẹ́ sọ́jà wá àdúgbò èmi náà rí 4 5 o. À ń bá ẹ sọ ń gbà yẹn, òun ga pásítọ̀ báyìí, irọ́ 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 irọ́, má ṣe kinní kan, má ṣe kinní kan. Ẹ màá máa lórí ìṣà méjì bí obìnrin kan kinní kan wá jẹ́ pé gbàgbé gbogbo ìṣẹ̀lẹ̀. Ọmọ fún mi lọ́la yìí ní ìsìn báyìí, ó ti jẹ dẹ́mì.
Fún mi.
Ó ti jẹ dẹ́mì tiẹ̀.
Èdè wọn ṣe fún mi láyọ̀ lásán kú tí àbí wo ń bẹ̀.
Irọ́, Fúnmiláyọ̀ Olúkóyè ni. Ó ti jẹ dẹ́mì, ọmọ Fúnmiláyọ̀ ẹ̀. Ó ti gbowó. Ó kàn jókòó tẹ̀tẹ̀rẹ̀ síbẹ̀. À ń sọ fún ẹgbàá yìí, ó gbọ́. Ìwà ajé kí ni? Wà á jẹ́ kọ̀ǹtrólà ìyàwó. Òun á jẹ́ dẹ́bùtì ìyàwó. Àdìrà bá ṣe kí ni? A máa gé sí, a máa gé sí, a máa gé sí. Ó kàn tẹ́ pẹ́pẹ́ òṣì ni. So fẹ́ jókòó kú ni. Ṣé inú ẹlẹ́dàá máa wà báyìí? Inú ẹlẹ́dàá máa wà báyìí pé máa jẹ́ kankan mi káàbọ̀ ní ẹ̀ka kú lé o. Ẹ ìwé tó lè kà, ìwé tó kà ló jẹ́ kí n kóra ní sí wàhálà yìí. Tí wàá yẹ kó kàwé ni kí mo fẹ́ wá kí ni wọ́n àti kó tún jọmọ́ ládùn kẹ̀kẹ́lẹ̀ o, òun ló yẹ kí n fẹ́ ẹ̀ náà. Look at you.
Dúró ná. Sórí ó sì jẹ́ gbogbo gbèsè ayé tiẹ̀ bí kò sọ máa wo àwọn ìwà níní, àwọn ìwà oyènú sí, àwọn ìwà gbéwìrì, àwọn ìrònú sí tiẹ̀ bíi tó lè bíi alọ́kólóhùn kígbe, apanilẹ́kúnjayé, àwọn nǹkan tí ó sá mọ́wọ́ òjijì wá ìní máa ń ṣe ìwé gbàgbé àpékọ̀ bẹ̀rẹ̀ from scratch kájọ máa yí mọ́ra wọn.
Wá, báwo la fẹ́ ṣe? Báwo la ṣe fẹ́ ṣe? Ṣé inú kí ni ṣé wò ó dream kára lé ńlá, ká gbé Lẹ́kì, ká live life, kára Lexus, kára ọmọ, ká ṣe gbogbo ẹ̀, ká náwó, ṣàwọn ṣerú láyé ni? Wàá fẹ́ jókòó, àwọn relax. Tó bá ti lè mú júùsì kékeré kan àbí kíní kọ́kọ́ ti balẹ̀ nìyẹn. Ọmọ mi ò wá relax ní ayé wọn á sùn ni o. Ọlọ́run òṣèré lè làwọn wá ṣe o. Ẹjọ́ ẹ̀dẹ̀ kọ́, wọ́n ti sọ pé tó bá máa dájọ́ sẹ́nu ní sọ́run èèyàn ẹ̀ tọrọ ẹ̀ làwọn ọmọ orí mọ́ sí ẹ̀ náà. Àbànà wà, wọn kọjá àbí tó wà yìí, wọ́n wà nínú kéré yìí. So ìwọ ló fẹ́ kọjá ní ibi. Ṣé a fẹ́ kú sílẹ̀ tẹ́nàtì ni? Ẹ ṣé a fẹ́ ṣe tẹ́nàtì? Ṣé a fẹ́ ṣe kọ́kọ́rọ́ kú ni? Ẹ ṣé àwọn èèyàn kan ní àwọn èèyàn kan ló rà lé káwa náà gbé Lẹ́kì kára lé kára ọmọ àkàrà gbogbo èrò slot. Ẹ o kàn jókòó òṣì síbẹ̀, jókòó rà nù. Kò jẹ́ kó ọmọ yẹn bọ́ ọmọ mi lọ́wọ́.
Sórí pé máa ní fún ọ lésì lórí ọ̀rọ̀ táwọn òbí mi kó lè jọ mí lójú. Èmi kọ́ ló ti ń bù mọ́ mi, èmi kọ́ ló ti ń bù bàmí, ọ̀rọ̀ wọn ti di toothpick láì ọ̀sẹ̀ wọn fi ń tayín lójoojúmọ́ ni. Àmọ́ kọ́mọ̀ bàdà bí ẹni pé olúwẹ̀ ò fẹ́ ọ fún rẹ̀ wẹ́, bó bá ti di next time, àìbá àmọ́ ò lè kọsẹ̀ ṣe ṣe pàdé olówó kan tó jóbìn tó lóun nífẹ̀ẹ́ rẹ̀, ah, fẹ́ fi ọ́ lọ àǹfẹ̀ wàhálà.
Ìyàwó mi ó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ni gbogbo opportunity yẹn ní ìsìn ọmọ yẹn tó máa wà lákàntì ẹ̀ gan ni. Ọmọ yẹn dẹ̀ ń gbowó lọ nìyẹn, tí bá ti lè gba 5 million báyìí gbà báyìí, wọ́n máa gbà lọ gbà lọ ni.
Sọ wá rí ní títí opportunity tó ní pé ó ṣẹlẹ̀, ó ní àwọn kan náà Tẹ pé wọ́n ti máa ń toast mi àtàwọn dá mi láàmú bá wọn bá mi rajà tó dá wọn customer mi, èmi ì dá wọn lóhùn.
Àwọn obìnrin.
Àwọn obìnrin bíi tí níta ní bọ́ sọ̀rọ̀ obìnrin sí mi sọ̀rọ̀ fẹ́ mọ̀ sí lẹ́bíà ni. N tí mò ń sọ ni pé àwọn ọkùnrin àwọn tó sì náà tó ń lówó tó mọ̀ pé wọ́n tó tán pé bá sórí ibùdó wọn bá wá sí ajá wọn lásán lè gé ọjẹ tán ní owó burúkú, àwọn burúkú owó tí ń dẹ́rù gbòsì tẹ pé àwọn kíní ìbúlé ọ̀fà àbí kíní tí táwọn ọlọ́pàá mọ́ ń tẹ̀lé wọn àbí mi èyí tí wọ́n gba àwọn àṣẹ ọkọ mi o, á jọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ní Ọlọ́run ọ̀dà wa lóhùn. Bó bá ti fẹ́ tó ti kọsẹ̀ rubin tó ló lọ tí o ti bẹ̀rẹ̀ géèmù tiẹ̀ pẹ̀lú tiẹ̀, èmi ò dá wọn yòówù lóhùn, àjọ mọ́ kọ́ láwọn lánìí kò ní sí.
Gbàgbé wọn ṣe ṣẹlẹ̀ kí n ṣe ta ló ń bá sọ̀rọ̀. Mo fẹ́ pé lójú èmi àgbẹ̀kọ́ kò ní ṣe irú ẹ̀ mọ́ lójú èmi. Bàbá tẹ̀lé àwọn kan wò kí ló sọ.
Kì í mọ̀ sáwọn ọkùnrin lásán mo mọ̀ ń sọ. Aláàjì kan wà tí wọ́n bá mi rajà, ìyẹn nílé epo, ń ta mọ́tò. Mo lọ ọ̀nàrẹ́bù, mo ti béèrè fọ́tò rẹ̀ pé kóun lè mọ̀ pé kọ́kọ́ márùn disturb èmi tí ò pé fẹ́ sí ọ́n jàǹbá ni ó lè rọ́ pa jẹ. Mo tún ní ẹni tó ní kára ó ti tó sì ní à tó náà.
Gbẹ́ni sáré kí ló máa
Ẹni tí mò ń ta màálù mọ̀ ní tí mò ń ṣe kékeré, àwọn èèyàn ńlá ńlá mọ̀ ni mo mọ̀ pa.
Kí ló ń ṣe é? Èmi ò ní ṣe irú ẹ̀ mọ́ àbí kí ni gbogbo rubbish tó ń ṣe? Ṣé wọ́n ni ṣé sọ̀rọ̀ pé mò ń bẹ̀ ṣeré ni? Èwo ni gbogbo wèrè yìí náà?
Kí ló dé tó àwọn sọ bí?
Wọ́n bí ẹrẹ wàá tẹ̀lé ta tó bá bí ẹrẹ ìwọ jáde níbà wàá rí nǹkan tí màá fojú.
Bí oyin tó ń sọ ìyé mi o, ọ béèrè lọ́wọ́ mi pé sọ wọlé fóbìnrin tó lówó lọ, mo fọ́n gbọ́ ààrẹ ẹ̀dì ọwọ́ àdìgbà tèmi ọwọ́ àrùn sàn ìsàn lọ́mọ̀pá Bruce Lee kí ní ṣe ọ̀pọ̀ yé mi àwọn aláfà ọ̀rọ̀ àmọ́ ní tó bá ti gbà.
Máa lọ kí n máa wò. Máa wo.
Dákun bá lọ lórí ibùdó jàre kí ọ̀rọ̀ òsì wo lọ́wọ́ mi Ẹ̀rí mo síríọ̀sì kí n fẹ́ òkè mọ̀ sí.
Àwọn ṣe é sọ́kà mi sọ̀rọ̀. Ó fẹ́ ṣe kí ni?
Mo fẹ́ lọ bá wọn kí ni èwo lórí ibùgbà.
Ó yá jíde kó lọ bá wọn kí n máa wò.
Ẹ̀ ṣe tó fẹ́ ṣe nu kò sí wàhálà. Èmi náà láwọn sí fọ́n sífù tí nǹkan fún mi náà tẹ́mi náà fún. Èmi náà láwọn sí fọ́n sífù tí nǹkan fún mi. Sórí kìíní, gbogbo kọ́ mi ṣe ń dún sí bá sílé lálẹ́ pa mí. Wà síta ó rò pé mò ń ṣe fún ọ. Wàláì wàláì, ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀. Níbo kí n jókòó kí ni?
Tún bẹ̀rẹ̀ pé ṣe báyìí bó ṣe ṣe yẹn náà yẹn wò.
Ẹ ṣe ó ṣe ń dún lójú ẹ.
Yàrá sífù báyìí.
Ẹ Eléṣì.
Ọmọ burúkú. Nǹkan tó bá fi ń pa mí náà ni. Wo ìyàwó mi, òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà, mo sọ ju wúrà àti fàdákà lọ. Ẹ mo fara mọ́ ẹ.
Ṣé bá ṣe ṣe nu?
Bá a ṣe ṣe nu.
Kì í ṣe pé ọ̀nà fẹ́ lọ fọlọ́wọ́ kan bì Díìlì.
Kò sí nǹkan kan. Wọn díìlì.
Kò ṣe rí èèyàn báyẹn ní fún mi jẹ́ṣà. Bọ́lájí ò lè wá tí. Bọ́lájí ò lè wá tí. Títí Bọ́lájí ṣe mọ̀ mí náà ló ṣe mọ̀ fún mi. Bọ́lájí ó kù díẹ̀ káàtó. Ah, ó kù díẹ̀ káàtó. Pẹ̀lú tèmi àti ẹ tá ṣe close sí. Ó dẹ̀ fi nǹkan báyìí ó fi pamọ́ fún mi. Eh? I mean, ìfẹ́ mà níkà o. Àwọn pè mí láìpẹ́. Kí ló tún pè mí fún báyìí? Hello? Hello fún mi. Yeah, mo wà pa. Mo wà lé. Okay. Mo ń gbọ́. Kí ló ṣẹlẹ̀? Okay, mo ti gbọ́. Ọ̀rẹ́ ó dàbọ̀. Ah, God. Ẹbẹ́ máa rí nǹkan. Lójú ara ẹ báyìí o ti rí mugu. Lójú ara ẹ o ti rí ẹni tó lè máa gbé mọ́ra, àbí? Fún mi. I'm sorry to break the bubble. Ojú tèmi ti là.
Mission accomplished. I'm so relieved.
Sister mi, ẹ ṣe ṣọ́ pé ọ̀rọ̀ yìí ò ní lẹ́yìn báyìí. Torí mi ò fẹ́ situation tí fún mi fi máa rò pé enemy of progress ni mí. Àti pé Kí ni Fẹ́mi gan rò sí ọ̀rẹ́? Kí ló sọ? Kí ni nǹkan pàtó tó rò sí?
Ẹ̀yin ibi tí báwo? Ó dàbí pé òun mọ irúṣẹ́ tí mo lọ ṣe níbi tí mo lọ ṣá. Mo lọ tó sí lórí ni. Mo gbé nílé àbá ilé àti ẹ pé kó tẹ̀ kó irú kan bẹ́ẹ̀ kó tó lè ṣì. Ẹ mo máa fọ̀ bẹ́ẹ̀rẹ̀ ni. Mo ti tó sí lórí, ó ti jókòó síbẹ̀. Ṣé bọ́kùnrin ni? Ṣé bóbìnrin là wà? Àwa la máa ń bá ṣe máa mú ọkùnrin. Àwa bá ṣe máa mú ọkùnrin. Ẹni tó yẹ pé gbogbo bá ṣe sọ̀rọ̀, tá ṣe ṣe gbogbo ẹ̀. Èmi gan rí wípé gbogbo ẹ̀ assignment yẹn ti yé. Ìgbà tí mo kúrò ńbẹ̀, guess what ó pè mí?
Pé kí ni?
Ó ní fún mi pé òun pé fún mi sọ pé òun tuntun rí modeling deal kan o, kí ni kò ń ṣe o, link kan o. Mo ní má dá lóhùn, ó fẹ́ use ẹni, user ni, user ni, má dá lóhùn. Mo sọ fún mi ní kò gbọdọ̀ dá lóhùn. Òun náà ní okay, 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 ó ti yẹ, ó ní okay, ó ti yẹ. So gbogbo nǹkan tí mo tò yẹn sìn, ọwọ́ ẹ̀ ló kù sí ọjọ́ nítorí Ọlọ́run, má bójú mi jẹ́ o. Ṣé tá a bá ti lọ ọbẹ̀ báyìí, ọjọ́ tá a bá lọ, ìwọ ni kò múra, dress to kill, package gbogbo ẹ̀, kó gbé sókè, kó gbélé náà sókè, kí gbogbo ẹ̀ dúró dáadáa, kó wá wọ aṣọ tó máa wà very seductive, tó máa jẹ́ kí gbogbo shape ẹ̀ jáde. Wàá máa wá gbọ̀n, wàá máa gbọ̀n, wàá máa gbọ̀n, máa tẹ́ pé òǹgọ̀ àpapọ̀ kò ní lè resist ẹ̀. Jọ mo fọlọ́run bá bẹ́ẹ̀ o.
Sister mi jẹ́ wọ̀ pé nǹkan tó funny ni pé èmi ti love her at first sight nígbà tí mo kọ́kọ́ rí. Ọmọ mi ò fẹ́ bẹ́ẹ̀ ni.
Ah, mi ò trust ẹ, mo jí. Ṣé o mọ̀ wípé tó bá ti rí opportunity láti grab ẹ ní ibi tó bá ti ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀yọ̀bọ̀, ó máa gbẹ́fọ̀n lọ. Àwọn aráàta yẹn, àwọn tó wà, àwọn obìnrin yẹn, wọ́n ganúlẹ̀ báyìí ni.
Ń ṣe mo sọ pé èèyàn tó bá bẹ́ fọ̀n lábàtà máa yọ bẹ́ẹ̀.
Ṣé o mọ̀ pé tíyàn bá fi lè bá ẹ̀fọ̀n lábàtà tí kò yọ̀bẹ tì, tí àwọn ayé bá gbé àké wa, wọ́n á ṣá wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n gbé kúrò nìyẹn.
Sister mi, èmi náà ti yọ̀bẹ tì bẹ́ẹ̀, kí n máa kẹ́fọ̀n lọ ní.
Kẹfọ̀n kò sẹ́nu, fọwọ́ jẹ́, fẹnu jẹ́, gbogbo nǹkan jẹ́ kó la.
Mo máa la.
Gbogbo aṣọ tó máa Gbogbo ẹ̀ wà lẹ̀, kò sí kan tó fẹ́ tí mi níyà, kò sí kan tó fẹ́ tí mi nífẹ̀ẹ́ tó máa fi sì á pa.
Mo lè yá jewelry yín kan náà. Sister mi.
Wàá máa gbọ̀n díẹ̀ láì tí àwọn aṣẹ pàpàpọ̀ bí omi tó dọ̀tí nylon.
You my only woman. Àǹtí mi, kí ló ṣe yín? Kí ló fẹ́ kún? Ah, sister, mo ti máa ń sọ fún yín. Ó yẹ kẹ́ máa happy ni, ó yẹ kẹ́ máa be happy ni. Kò yẹ kẹ́ máa sọ ẹkún mọ́. Mo lè understand nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ̀ ń flashback àwọn ìyà tá ti jẹ sẹ́yìn àbí? You don't have to. Ọlọ́run ti gbàdúrà wa, ẹ máa wo ibi tá à ń gbé. Lekki Phase 1 là ń gbé o. Ẹ ní láti máa ké mọ́ o.
Tèmítọ́pẹ́.
Ma?
Mo fẹ́ pèèyàn kan, jẹ́ kí n pẹ́ nìyẹn. Tí bá pẹ́ nìyẹn, wàá try láti understand better.
Okay.
Hello. Báwo ni ọ̀rẹ́ mi? Níbo lo wà? Actually, ó ní gist tí mo fẹ́ gist ẹ. There is one link tí màá send sí ẹ nísìn. Go through the link, then you understand better. Because actually your friend is now a celebrity. And a lot of people fẹ́ collaborate pẹ̀lú mi. Honestly, I'm the happiest and luckiest person on earth. Okay. All right, o ṣé ọ̀rẹ́ mi. All right, later.
Sister mi, ṣé kí wàá níyàtọ̀ nǹkan tí mo sọ tẹ́lẹ̀ àtẹ́lẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ lẹ́sìn? Mo ti sọ fún yín pé jẹ́ ká máa be happy. Ẹ ní láti máa ronú. Celebrity mà ní. Èmi gan kí tó máa bọ̀ látòkè, ẹ rí pé mò ń kọrin fún yín bọ̀ ni. Mo ti rí Instagram, ẹ rádúró followers tẹ̀ ní ni. Wọ́n kàn ń tag yín, àwọn celebrity ti ń comment, kíní kan pretty. Ah, ẹ wo sister mi, ẹ ń jó o, ẹ ń play o. Ẹ̀yin ilẹ̀ ńlá làlá là ń sìn yín. Mi ìfẹ́ kí wọ́n máa kéwòn ní kí wọ́n máa ṣárajọ́ bíbá yín tẹ́pẹ́ ti blow. Ẹ rí tí mò ń kọrin fún yín látẹ̀kàn ni. Ah.
Tèmítọ́pẹ́.
Ma.
Mo wá di ẹni tí àwọn ènìyàn fẹ́ rí. Mo wá di ènìyàn tí àwọn ènìyàn fẹ́ endorse lọ́tùn lósì pẹ̀lú gbogbo ìyà tí mo ti jẹ.
Ṣé rí sister mi, báyé ṣe rí nìyẹn. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Pẹ̀lú support èmi àti mumsy ni o. Ṣé rí, tẹ́ bá rí àwọn nǹkan tèmi àti mumsy máa ń ṣe lẹ́yìn. A máa ń pray tí mumsy bá ṣe lọ sí orí òkè Ẹ̀rìmọ̀ báyìí, èmi gan máa lọ sí ti Ayọ̀ Babalọ́lá Èrìò, mo máa lọ bẹ̀. Ó sì lẹ́kọ̀ọ́ tẹ́ pé èmi àti mumsy wà nílé tẹ́ pé ẹ̀yìn bẹ́ẹ̀ láti ṣe sọjí 7 days, ẹ mọ̀, ẹ̀yin kàn máa sùn ní yàrá, ẹ̀ mọ̀ nǹkan kan. A kàn ṣáà ń pray pé káyé sister mi dáa, kán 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 blow kan. Ẹ wo sister mi, ẹ ní láti máa ké, you don't have to cry. See, ṣé mo nǹkan tá ní láti ṣe ń sìn ni pé Ẹ jẹ́ ká máa pop champagne, ká máa be happy. Ah. Ẹ wo, sister, ẹ wo, ẹ dìde, gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí.
Ó ṣé gan ni, àbúrò mi.
Ó yẹ kẹ́ ti kẹ́ jẹ́ ká lọ máa yà àwọn fine picture, ká lọ sáwọn fine restaurant.
Ó ṣé gan ni, Tọ́pẹ́.
Oh yeah, right lọ ti máa bẹ̀rẹ̀.
Fẹ́mi. Uncle Fẹ́mi. Látìgbà tí mo ti jókòó sí ọ́fíìsì yín, ẹ tí ẹ ta sí mi rárá. Sister mi lẹ́kàn bá rẹ́rìn tẹ́kàn bá sọ̀rọ̀. It's unfair now.
I'm sorry about that. Hmm? Ọ̀rọ̀ tí èmi àti sister ìjọ ń sọ òun ló ti kó sí mi lórí. She's very funny. Imagine kó sọ pé àtòsí lọ ti ń bẹ̀rẹ̀ kó ṣàtọ̀sí. Ṣé ìdílà you're very lucky girl.
Mo understand. But èmi fẹ́ sọ fún yín pé gbogbo ọgbẹ́ ọkọ yín pátápátá mo wá bá yín domi tútù sí i.
I don't understand. That's how.
Actually, Fẹ́mi, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọkùnrin, gbogbo nǹkan tó fẹ́ sọ, gbogbo bó ṣe rò, mo mọ̀ ẹ́ dáadáa, òun náà dẹ̀ mọ̀ mi. Àbúrò mi lélẹ̀, ọmọ ìyá mi, ọmọ bàbá mi ni, ọmọ dáadáa ni, ó ní respect, ó níwà ìrẹ̀lẹ̀, kò dẹ̀ fẹ́ wàhálà. Ìwọ náà kẹ̀dẹ̀rẹ̀, you are a good guy. Ṣé wàá rí gbogbo nǹkan tó wà lọ́kàn ẹ̀? Ètò fẹ́ sọ, bó ṣe ń wò, bó ṣe ń feel, bó ṣe ń react lára ẹ̀, bó ṣe ń balẹ̀ sí ẹ lára, bó ṣe fẹ́ gbé wọlé, ọwọ́ tó fẹ́ yọ, ọ̀nà tó fẹ́ gbé gbà, gbogbo ẹ̀ pátá èmi ti parí iṣẹ́. Sórí bó ṣe wà kí ọkàn máa jẹun lọ ni. Ìwọ náà má ṣe bí church girl, jẹ́ kó mọ̀ ọ́. Ok, òwò pátá wá. Ìdìde yẹn ni.
Ṣé mo nǹkan tó máa ṣe fún mi? Can you take a spin? Just take a spin. No, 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 like 7-3. That is spin. No, not completely.
Okay.
So divert wàhálà. No, ó ti spin tó, ó ti tó.
Ó máa ṣe gbogbo ilé
No, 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 no. So divert wàhálà. Come by. Come by. So jókòó padà.
Ṣé kẹ́mi jáde?
Sit down.
Ṣé kẹ́mi jáde?
Bọ́lájí, kí ni gbogbo mi ní òṣì tẹ́ ń ṣe? No, no, sọ fún mi. Ṣé o mọ̀ pé ìgbà tá a ṣì wà way younger, mo rò bóyá nǹkan tó máa ń disturb ẹ tẹ́lẹ̀ ó ti á ti reduce by now. How can you be like this? No, I'm serious. Who do you think I am? Ní sọ̀rọ̀, ṣé mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé mò ń wá ọmọ ni àbí mò ń wá babe àbí mi ò ní ẹni tí mò ń fẹ́? Ṣé mo sọ fún ẹ pé mi ò ní girlfriend ni?
No, sọ fún mi. O ò ní girlfriend.
Okay, mi ò ní girlfriend.
O ò ní.
Okay, ká tiẹ̀ agree pé mi ò ní. Ṣé irú ilé wa ni tó dúró síbí? Ṣé sálámọ́ tó dúró síbí tó ń pò ìdí tí a bàbà? Ṣé irú ẹ̀ ni? This naked brat. Ẹni tí ò wọ pint wá sínú ọ́fíìsì, ṣé bí wọ́n ló sọ bẹ́ẹ̀? Ìwọ ló ní kò wọ pint wá. Bọ́lájí, ó mọ̀ pé ìgbà tó ẹ wọlé bọ̀ ẹ rí i pé mò ń ṣiṣẹ́ àbí? You saw me that I've been very busy, right? Please, I don't want to walk you guys out. I would advise that kí wọ àti sálámù ẹ kẹ́ ẹ kó ẹsẹ̀ yín jáde kúrò nínú ọ́fíìsì mi.
Sister mi, sister mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ló ń jẹ́ sálámù?
Àwọn kòkòrò pupa tó máa ń surround àgbálùmọ̀ yẹn.
Ó ti yé àbí? Ó yá.
Sister mi, ó tún pè mí ní sálámọ́. Can you imagine how embarrassing that is? Látìgbà tí bàbá àti ìyàwó àti bí wọn ò rẹ́ mi lójú bẹ́ẹ̀ yẹn rí, wọn ò tiẹ̀ embarrass mi bẹ́ẹ̀ yẹn rí. Ó fi ojú mi rédè rẹ̀ ẹ̀dẹ̀ wá bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ sí. Ọ̀ tèmi ni mo dẹ̀ wà, jẹ́jẹ́ mi ni mo wà o, tẹ́ni kí n lọ ṣe o. Ṣé àwọn ọ̀rọ̀ ni mo gbọ́ sí lẹ́nu báyìí? Bẹ́ẹ̀ ni pé mi àti yín àjọ pupa ni.
Calm down now. Ó ṣàrí pé bóyá tàbí mi náà. Èwo ni gbogbo tó ń wọlé mi lórí bí ẹ̀rọ ìlọ̀gì yìí? Mo ṣàgbìyànjú pé kíkọ́ lè dá fún ẹ náà ni. Then èmi náà tí bá mọ̀ pé bóyá bó ṣe máa rí ni mi ní ìwọ náà ló fẹ́ràn ara ẹ sọ fún mi wípé nítorí tó ti rí bọ̀bọ̀ yìí jẹ́wọ́n yẹn ló ti love ẹ̀.
Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí nǹkan tẹ́ sọ ni mo rò pé ó máa tò ní mo ṣe sọ pé love at first sight ni. Kì í ṣe bẹ́ẹ̀ pé mo fi tààtà nífẹ̀ẹ́ náà bẹ́ẹ̀ náà ni.
Ẹ But ìgbà tí mi sọ pé kò ṣe yẹn, tó bá tẹ̀sí mọ̀ pé ò ṣe ò ní ṣe ni, mo ní wọ́n náà fi love at first sight ẹ sí.
Gbogbo nǹkan tẹ́ bá ní kí n ṣe ni mo máa ṣe, àǹtí mi. Kò sí nǹkan tẹ́ ní kí n ṣe tí mi ò ṣe.
Gbogbo ẹ̀kọ́ ló máa.
Ẹ tún ní kí n wọ fine clothes. Ẹ wo bí mo ṣe dress náà, kí bọ̀bọ̀ yẹn kó wá máa kọ ẹ kó máa wọ ẹni sí mi lára.
Gbogbo nǹkan tó bá ṣe ni kò ṣe kọ́ ló máa ṣe. Gbogbo nǹkan tó bá ní kò ṣe kọ́ ló máa ṣe. But anyway, ó bà ní kò bàjẹ́. Tí ẹṣin bá da ni, a máa tún gùn ni.
Bó ṣe mo ti fẹ́ máa rí ẹṣin tí mo fẹ́ máa tún gùn.
A máa wo strategy mi ni. A máa wo strategy mi ni. Náà sáré give up bẹ́ẹ̀ yẹn náà. Sálámọ́. Wọ́n fi ẹwé sálámọ́ òun bínú. Tó bá wá pè é ní kọtíkọtí ńkọ́, wàá lọ pokùnso ni. Ọmọ ẹ̀gbọ́n fíìmù yíyá wèrè o. Ọ̀bọ yẹn embarrass wa o. Ojú mi, ó já mi lára jẹ́ o.
Ẹ dúró náà. Ṣé kò ń ṣe pé gbogbo nǹkan tí Bọ́lájí ń sọ fún mi látọjọ́ yìí nípa Fúnmi irọ́ ni? Irọ́ ni o. Àmọ́ ó yẹ kí n study Fúnmi náà. Tó bá tiẹ̀ jẹ́ pé irọ́ ni Bọ́lájí ń pa, I need to study her closely to know the kind of person she is. Alátiṣe ló máa ti ṣàrẹ̀.
Ah, Ọlọ́run jẹ́ kó pick call. Ṣé ni tó pick call lójúmọmọ ló tún fẹ́ pick call mi lálẹ́ báyìí? Ah, ó ti ring. Ah, Fẹ́mi, pick my call.
Can you imagine? God, kí làwọn people fi mí pè náà? Eh? Kí ló fi mí pè náà?
Oh, why is he not picking my call? Femi, pick my call. You are everything I have. Femi is not picking. Oh.
Fúnmi. Fúnmi.
Pick my call. I need you now. Ah, Femi, pick my call. Ah, this is the time I need you now. Oh, God.
Fúnmi. Fúnmi, I will not pick your calls again until I find out that you are not who they say you are. Kí n tó lè mọ àrà tí alágbẹ̀dẹ mi máa fi irin ẹ̀rọ.
Femi, pick my call. You are everything to me. You are all I have. Oh, God. Oh, oh, Femi.
Ohun tí ẹ̀gbọ́n ọ̀rẹ́ ẹ̀ tó sọ yẹn, ìyẹn lèmi náà tẹ̀lé, torí pé ó ṣeé ṣe kó jẹ́ pé ó lọ wo àwọn ẹbí ẹ̀ ní lóòótọ́. Ṣé ọmọ pé wọn náà sọ fún mi wípé ó ti tójọ́ mẹ́ta tó lóun ti yọjú sáwọn ẹbí òun?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ó lè jẹ́ bẹ́ẹ̀ ló lọ, ó dẹ̀ yẹ kó lọ yọjú sí wọn lóòótọ́, ó ṣe kókó.
Yes ma. Ṣùgbọ́n nǹkan tó ń já mi láyà ni pé bóyá nǹkan kan ti ṣẹlẹ̀ sí lọ́nà.
Ọlọ́run ò ní já rírú ẹ̀ o.
Àmín Jésù.
Nǹkan kò ní ṣẹlẹ̀ sí.
Àmín.
Mi ò ní ṣorí burúkú, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí? Nǹkan kan ò ní ṣe lágbára Ọlọ́run.
Àmín.
Mo fẹ́ kó ìgbọ́rọ̀ ọkùnrin sẹ́gbẹ̀ẹ́ kan lọ́wọ́ náà.
Yes ma.
Ọ̀rọ̀ díje tó wà níwájú ẹ̀ yìí, òun ló gbọ́dọ̀ wà lórí okùn àyẹ̀ báyìí. Òun ló gbọ́dọ̀ máa ronú bó ṣe máa ṣe, bó ṣe máa gba yìí tó máa jẹ́wọ́ ló máa gbé first wálé. Torí ohun tí mo rí, Lójú ràn mí, mo rí i pé gbogbo kinní yẹn bá ṣe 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 ṣe, ìwọ ló padà gbé first.
Ah, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ̀hẹ́n. Ṣé o mọ̀ pé tọkùn ò bá papọ̀ sójú kan, ó lè dá nǹkan míì lẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Fọ̀rọ̀ ọkùnrin sílẹ̀ for now.
Ẹ ṣé gan ni màámi. Ẹ ṣé gan ni mà.
Jàre ọkọ mi. Máa wọlé lọ.
Yes ma.
Èmi náà ń bọ̀.
Yes ma.
Fẹ́mi, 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 mo ti ń pè ẹ́ látọjọ́ yìí. Mo text, mo call, mo fi voice note lẹ̀, kó máa sì tó respond sí i. For how long? Ṣé tí wáyé pé mo ṣẹ̀ ẹ́, ṣé ó bad kó pè mí kó sọ fún mi? Tí fóònù ẹ̀ gan ò bá dáa, ṣé bóyá kó dẹ̀ ti wá another phone kó fi jẹ́ kí n mọ̀? I'm worried. Fẹ́mi, mo fọlọ́run bá bẹ̀, please get back to me. Tó bá ti rí voice note mi yìí, get back sí mi padà. Let me know what is going on, okay? Bye. Send another one. Kò dá mi lóhùn látọjọ́ yìí.
Àǹtí mi, ṣé mo sọ fún yín pé bàbá wèrè ní Fẹ́mi? No, na kò make sense na ó mọ̀ọ́mọ̀ pa fóònù ẹ̀yìn. As a matter of fact, nǹkan tí mò ń rò ni pé bóyá òròrò nìkan ló máa ń tan fóònù yẹn. Ó mọ nǹkan tó ń ṣe náà.
Wo, ó mọ nǹkan, ká tó conclude, bóyá kí n pè directly.
Ó better.
Ká tó conclude, n pè directly because gbogbo ẹ̀ ó sì dàrú mọ́ mi lójú, mi understand.
Ó ní ìgbéraga òṣì, bó ṣe ga tó ló ṣe ní ìgbéraga tó náà. Mi understand. Kí ló wà lára ẹ̀ náà? Kí ni?
Yéè yéè, ó gbà mọ́ mi lójú ní o, eléyìí ò ṣe tí ó dùn gbáùn gbáùn gbáùn. Ah! Ọmọkùnrin máa burú o. Yé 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 yé, Mojí àti tẹ́.
Ah, sister mi, ẹ ṣe mistake. Ẹ ti tẹ́lẹ̀ fẹ́ sọ. Torí ẹ̀yin nìkan lẹ tẹ́. Kò yẹ kẹ́ pluralize ẹ̀.
Okay. Mo ti tẹ́.
Correct.
Ah! Mi ní pé mọ́táyé máa fi parẹ́.
But ọmọ Fẹ́mi ìjọ mi lójú o. Àbí bóyá network ló jẹ́ kó máa dàbẹ́ ní pọ́n ring.
Network kí ni? Network kí ni? Ọ̀rọ̀ tó sọ ìgàn oorun mi nù bá sọ pé network látọjọ́ yìí. Ṣùgbọ́n ìgbà tó ọmọbìnrin yìí tó ṣe wá bá mi tó ṣe wà worried. Àṣẹ ọ̀rọ̀ pẹ̀lú àwọn ọkọ rẹ̀ ni. Dúnà fún mi, ọ̀rọ̀ yìí ó ẹ̀ṣẹ̀ ń lójú ni o. Ó mọ̀ nǹkan tó ń ṣe ni nà, ó ti gbérọ́ ni, ó ti lọ ni, ó ti lọ ni, mi ò kò dẹ̀ sẹ́bi lọ́wọ́ ẹ̀.
But ṣé bí ọkùnrin ṣe máa ń ṣe nìyẹn tó dẹ̀ máa lọ láì sọ good night?
Good night kẹ̀.
Fún mi, ìwọ ni mo blame lórí ọ̀rọ̀ tó wà ní. Ó dẹ̀ disappoint me.
Lọ́nà wo, big sis?
Ó disappoint me, ó dẹ̀ dùn mí. You are supposed to be a woman of dignity. Àwọn ẹ̀kọ́ lè dignify body ẹ̀ náà. Àkóso bó ṣe lè wù bó ṣe kó tó tó bá sì mú ara ẹ̀, tó sì package ara ẹ̀, tó sì pamọ́, tó ò lọ ya gbogbo ẹ̀ lẹ́fọ́kùnrin, ó máa wọ ẹbí Ọlọ́run ní láyé láyé, kò ní fi ẹ̀lẹ̀ lọ báyìí. For him to do this, ó ti ṣe kó tó máa jẹ, ó ti ké gungun, àtúndẹ̀ ti ké gungun, ó ti tẹ, ó ti tẹ mọ́lẹ̀, ó ti tutọ́ sí, ó ti lọ, ó ti move on yẹn náà. Wọ́n náà ṣe máa sáré meet èèyàn tó máa gbára fún, kó máa jẹ́ kó máa kó gorí ẹ̀, tí ó bá gorí ẹ̀ ṣe máa lọ ni. Ẹ ká sọ síbi tọ́rọ̀ wà.
Big sis, ẹ dúró, kò sí nǹkan kan láàrin mi àti Fẹ́mi o. Honestly, we don't have anything together. We have anything together. Bẹ́ẹ̀ ni.
Báwo? Irọ́ ni, kò possible.
Òótọ́ ni mo bá yín sọ, òótọ́ ni, a ní anything, èmi àti Fẹ́mi a ní anything together. In fact, mi tí mo lè Fẹ́mi gan. Ṣé ẹni tí mi tí gbà fún ni mo fẹ́ mọ ilé ẹ̀ ni? Ẹ̀yin náà ṣàmọ gbogbo bó ṣe ń lọ, ẹ̀yin náà understand now.
In that case, Mojí, ọ̀rọ̀ yóò sì máa yé o. Ó sì máa já sí wípé nǹkan tí bọ̀bọ̀ ilé wa kò rí ló ṣe kúkú sá lọ.
Wisdom.
I go lie for you. Wo, ó ti lọ, ó lè ní, ó lè wọ bíà. Ọkùnrin ọmọ lọ́rùn o. Ah ah, so nítorí wípé kò ráyè dé bẹ́ẹ̀ ló kó wá wo kí ló fẹ́ máa waste time òun fún, ló bá kúkú gbèrọ. Ṣòrí bọ́lọ̀ ló ti wá ṣe.
Olóòlò ni kò má tí ì fún lára ẹ̀ náà, ká ló ti fún lára ẹ̀ ń sìn, tó bá dọjọ́ iwájú á máa wò ẹ́ báyìí níbọ̀ nísìn báyìí, ìwọ ló máa máa wò ló máa sọ wípé ó ti ẹ̀dá tó dé bẹ́ẹ̀. Jẹ́ ó máa lọ. O fẹ́ gbọ́? Jẹ́ kó máa lọ.
Mo ti wá nífẹ̀ẹ́ Fẹ́mi, ìfẹ́ ti wà lọ́kàn mi.
Ah, ọ̀rẹ́ mi ò dẹ̀ dákẹ́, ó ti ń tẹ́ bọ̀. Ẹ̀ nà ṣé bí àǹtí mi ló ń sọ sí, wọ́n ti ní experience jù wá lọ. Tó bá ti jẹ́ pé wọ́n ti mọ Fẹ́mi tẹ́lẹ̀ bọ̀, experience yẹn òun làgbà náà, wá dé gbọ́ sí wọn lẹ́nu, wọ́n ní kò fi ilẹ̀, kò wà responsible. Ah ah, gbẹ́nu kúrò ń bẹ́ẹ̀.
Ìfẹ́ tó wà lọ́kàn yẹn, yọ ọ́ kúrò. Kò fi chisel, kò fi yọ ọ́, má jẹ́ kó dúró bẹ́ẹ̀ rárá rárá rárá. Kí wọn náà wá ṣe kí ni, kó tún rẹ mú, kó gbé rẹ jáde, kó mingle, kó wẹ̀ yọ, kó jẹ́ kó yé ẹ pé, kó jẹ́ kó máa yé wípé ìwọ ọmọ wa pa ò bàjẹ́. Òun bá wo òun jàtìjàtì, òun rádaràda, òun rédèrèdè, òun ò lè ọ̀fọ́n. Ó fẹ́ jẹ́ kó máa lọ ni Ọlọ́run ò dẹ̀ fún ṣe.
So ẹ mean ẹ, big sis, ẹ mean ẹ.
Máa ṣẹlẹ̀ nìyẹn.
Ọ̀rẹ́ mi, ìfẹ́ ti wà lọ́kàn mi.
Ó ti lọ bẹ́ẹ̀ yẹn. Ah, kò fẹ́ tẹ́.
Ìfẹ́ ti wà lọ́kàn mi
Gbogbo náà ó fi fẹ́ yìí lẹ́gbẹ̀ẹ́ Fẹ́mi ò responsible, ṣé bí mo mọ̀ dáadáa? Ṣé ní Fẹ́mi ìgbà kan fine, but Fẹ́mi later ó change. Ìwọ ni kò wá ṣe kí ni, kò lọ wọ́kùnrin míì tó máa múnú ẹ dùn. In fact, tó tẹ̀sí máa put ring on it. Tẹ́pẹ́ ní time tó bá rí gan báyìí ló máa ṣe bye bye to rádaràda, bye bye. Ring ẹ ló flaunt yẹn o. Bye bye to rédèrèdè, bye bye to jákujàku.
Orúkọ mi ni Ọlárẹ̀wájú láti Olasco TV.
Okay, how may I help you, sir?
Ẹ jọ̀ọ́ mà, a kò fẹ́ bá yín ṣe interview kékeré kan ni mà, a ní take much out of your time ma.
Well, actually, mi ò ní time, but màá fún some of my time. No problem, you can just go ahead, sir.
Ẹ má bínú ma. My name is Olamitode from Olasco Television.
It's my pleasure, sir.
Yes, ma. Thank you so much, ma. Àwọn èèyàn fẹ́ mọ̀ nípa yín. How you get to the position that where we are today? A lot of people have been hearing wonderful and tremendous news about you. They want to know. Please, we like to know. We want you to give us this kind of interview, ma.
Like I said, mo ní mi ò ní much time, but I will just go straight to the point.
Yes, ma.
Orúkọ mi ni Fúnmiláyọ̀ Olúọbẹ̀.
Olúọbẹ̀.
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ jọ̀ọ́ ma, kí ni tí mo Olúọbẹ̀ tẹ sọ́ọ̀sì, like, ṣé Olúọbẹ̀ yẹn tẹ sọ́ọ̀sì yẹn, ṣé orúkọ àbísọ yín ni àbí?
Actually, Olúọbẹ̀ yẹn jẹ́ orúkọ tó yẹ pé nickname mi ni. So àwọn èèyàn máa ń forúkọ yẹn gan bully mi due to the fact pé mo tóbi. So, but to God's glory, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí ibi tí Ọlọ́run gbé mi dé.
Ok, madam, ẹ má bínú o. Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ fún wa díẹ̀ nípa ibi tí ìrìn àjò yìí ti gbé yín dé àti nǹkan tójú yín ti là kọjá sẹ́yìn, because ẹ lè dé ipò báyìí kí ẹ má ti face oríṣiríṣi nǹkan, so a fẹ́ mọ̀ mà.
Yeah. Actually, tí bá ní kí n wo ibi tí mo ti ń bọ̀, I have a lot to say, but ibi tí mò ń lọ ni mò ń wò because I am focused and determined. Àti Ọlọ́run ọba tó gbé mi dépò tí mo gbé, àti ọ̀rẹ́ mi tó ń jẹ́ Olúfẹ́mi, he is a very good friend of mine, mi lè ṣe kí n má dá òkú ẹ̀. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pé ó gbé mi débi tí mo dé.
Ok, so mummy, ẹ má bínú mà, ṣé ẹ lè brief wa díẹ̀ nípa ibi tẹ́ ti dé gangan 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 báyìí, nǹkan tójú yín ti là kọjá?
Anyway, like I said before, mo sọ fún yín sí pé I'm a very determined and focused person. By God's grace, with grace of God, Ọlọ́run ló mú mi débi tí mo dé. Ṣé ti understand, sir? So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
That's wonderful. We still want to like try to ask you some more and more and more questions because.
Nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé ẹ mọ̀ pé àwa máa gbé àwọn ọ̀rọ̀ yìí, a máa gbé dé ọ̀dọ̀ àwọn ọ̀gá wa, so a kò fẹ́ mú un ní a ní take much out of your time.
Like I said, mo ti dá yín lóhùn, sir. So
Ó jàre ọkọ.
Ọ̀rẹ́ mi.
Àbó òrí bójú ẹ ṣe wálẹ̀.
Black and shine.
Black and beautiful.
Ó tún ní
Ẹ̀gbọ́n ní kọ́lọ̀. Fún mi, ọkàn ti balẹ̀. Ọjọ́ kìíní àná tí mo pariwo, tí mo ké, tí mo ní bàjẹ́ kọkùnrin bá tiẹ̀ jẹ́. Jẹ́ kó máa lọ fi wọ́n lé aláyébàjẹ́ ni wọ́n. Ṣùwárí ń sìn, ìwọ ló ń jèrè ẹ̀. Ṣùgbọ́n ló ń jèrè ẹ̀. Mo deserve special gift.
Honestly.
Fún gbogbo àwọn advice mi àti gbogbo ipa tí mo kó tí mi ò fi jẹ́ kí ọkùnrin ráyè bá tiẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Wàá rẹ̀ fún mi.
Bẹ́ẹ̀ni.
Mo lè má gbà.
Ẹ tiẹ̀ eré mi tiẹ̀ lọ lọ́pẹ́. Èmi tọ́pẹ́ tọ́ sí, mo mọ́ra mi. Ah, mo ṣe wàhálà lórí àwọn ọmọ mi. Mo jìyà lórí àwọn ọmọ mi.
Mi mọ̀ pé mo lè jọ̀rọ̀ kí n tó jáde láyé.
Ẹ má kí ẹ tí ń jẹ oúnjẹ ọmọ náà bẹ́ẹ̀ yẹn.
Oúnjẹ ọmọ ti délé.
Mummy ṣe rí ẹ̀jẹ̀ ya ẹ̀jẹ̀ gbogbo ẹ̀, but àwa náà lè look, I mean, look at us, look at our house. We are living large.
Mo dúpẹ́.
You don't have to cry,
Oúnjẹ ló ṣe ọkọ mi.
Ẹ ṣe ti rí ìsìn mọ́ mi, tẹ bá ti wọ ẹ̀gbẹ́ yín, tẹ rí fún mi, tẹ rábùrò ẹ gbogbo ẹ wọlé, ẹ wo everywhere. Àwa pàápàá jáde sùn bíbá ìlàlẹ̀ ìbáyìí.
Àbí a ṣe staycation.
Gbogbo ẹ ló tutù yìí. Ah, Ọlọ́run ló bá wa lé Fẹ́mi lọ.
Ọlọ́run.
Tí ó bá ṣe pọ́lọ́run tó bá wa lé Fẹ́mi lọ ni.
Èèyàn burúkú.
Èèyàn burúkú ayàtọ̀ ọmọkùnrin játijàti.
Ó kọ̀ gàgà òṣì.
Fàwọ̀rajà. A máa parọ́. A máa pretender ni o. Olúwa mi ṣọkọ lórí alálùbáríkà fọṣọ irú Fẹ́mi yẹn. Ọlọ́run kọ́ nígbèsí ayé ẹ̀.
Àmín, Àmín.
Ọlọ́run jẹ́ ká rí irú ẹ̀ mọ́.
Unfortunately, as you can see, Ọlọ́run ò tí ì lé mi lọ o. Bọ́lájí. Bọ́lájí ìwọ. Bọ́lájí ìwọ. Àṣeyàn burúkú ni ẹ́. Àṣekà ni ẹ́. Bọ́lájí, mo finú tọ́ ẹ. Mo fọkàn tọ́ ẹ, Bọ́lájí. You're supposed to be my friend, my confidant. Bọ́lájí, mo finú tọ́ ẹ. Mo rí ẹ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi, ẹni tí mo lè bá sọ̀rọ̀. Bọ́lájí, you're not my friend. You took advantage of me. Bọ́lájí, torí pé kí n bá lè fẹ́ àbúrò ẹ̀, kíní tó ṣojú funfun bíi last born àwọn èmèrè yìí, Sálámọ̀ yìí, torí ẹ̀ ló fi ń sọ̀rọ̀ fún mi láyọ̀ láì dá, kí n bá lè kórìíra ẹ̀, àbí? But news flash, sórí gbogbo nǹkan tó ti ṣe, gbogbo àwọn tó jókòó síbí ló mọ̀ pé.
Béèyàn ṣe rí nìyẹn, béèyàn ṣe rí nìyẹn. Gbogbo ń tẹ́ ṣe pátá, gbogbo bẹ́ ṣe hùwà, gbogbo ẹ̀ ni a ti gbọ́. Àwa ti gbọ́ kó tó dọjọ́ èní. A kàn fi hùwà sí ẹni kò da ẹ̀ dá rárá, ò ṣe dáadáa, ẹ́ ò ṣe dáadáa o.
Hello?
Ah.
Hello, sir. Oh, ẹ ti wá ń ta. Okay, mo ń bọ̀, sir. Excuse me.
Ọlọ́run ti jẹ̀dá lọ, Ọlọ́run jù ẹ lọ, ó ṣe dáadáa rárá. Ọ̀rẹ́ burúkú ni ẹ, èèyàn burúkú ni ẹ. Ẹni tó bá rí ẹ tí ò bá sá sòbí àti dónítọ̀.
Má jẹ́ ká máa ṣe torí tiẹ̀ ló yà ṣe.
Kò nídìí.
Èèyàn máa burú o. Big sis, ẹ̀yin tí mo fi ṣe igi lẹ́yìn ọgbà mi, ẹ really disappoint me gan ni, honestly.
Ah.
Ah.
Kódà Ọlọ́run ti jẹ̀dá lọ.
Bẹ́ẹ̀ni, màámi.
Ọ̀ọ́. Ah.
Ẹ̀lẹ́ o.
Ta ni mò ń wò yìí?
How are you?
Ẹ káàsán, sir.
Alhaji Yunusa.
Mọ́mi fún mi. Ojú ẹ̀ rèé.
Ẹ jọ̀ọ́, kí lẹ wá ṣe ń bí? Ilé wa ni bí, báwo lẹ ṣe mọ bí? Kí ló ṣẹlẹ̀?
Anyway, for your information, Femi here is my biological son. Ọmọ bíbí mi ni.
Alhaji Yunusa.
Yes.
Ọmọ yìí ni Fẹ́mi.
Bẹ́ẹ̀ni.
Fẹ́mi, daddy ẹ̀ gangan. Tán bí ẹ.
He's my biological father.
Oh my God. Oh my God.
Well, anyway, at any rate, Fẹ́mi, nínú àwọn ojú tó gún régé yìí, ta ló pè níyàwó ẹ?
Daddy, ẹni tí mo fẹ́ fẹ́ ni Fúnmiláyọ̀.
What do you mean?
That's the girl I intend to marry, sir.
What? Fúnmi?
Yes, sir. Ẹ káàsán, sir.
Have your seat.
Thank you, sir.
Ah.
Ah. Cha, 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 cha. Well, I still thank God. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí àwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀ kan. Wọ́n ní ta ká pa ẹ̀mọ́ nínú ilá, ká sè nínú ìlàsà, oko ẹ̀mọ́ náà ni ẹ̀mọ́ lọ. That is to say, ibi tá a fẹ́ gbin ọ̀gẹ̀dẹ̀ sí, ọ̀gẹ̀dẹ̀ ti lálẹ́ hù ń bẹ̀.
Daddy, ọ̀rọ̀ tẹ́ ń sọ ò yé mi o.
Fẹ́mi, for your information, I've been toasting this girl for long.
What?
Yes. Ìyá ẹ̀ ló jókòó yìí. Ó ti gba owó láìmọye. Pọ̀ àti àwọn ẹ̀bùn ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀.
Aláàjì, ẹ wò ó, ẹ jẹ́ ká fi ìyẹn sílẹ̀, ìyẹn ti lọ. Mọ́tò tó ti sáré ni, ẹ má wulẹ̀ tó jẹ́ ká wá wọ̀ sí mọ́. A ti dúpẹ́, a ti dúpẹ́, ọpẹ́ yẹ wá báyìí sí i. Ẹ má jẹ́ ká ro gbogbo wọn yẹn, ẹ gbàgbé ẹ̀.
Mọ́mì fún mi. Ẹ̀mí wípé ọkọ̀ tó ti lọ ni mò ń ṣẹ́wọ́ sí. Anyway, tó bá jẹ́ pé ọmọdé yìí jọ ìwọ ni, màá ti lọ lára ẹ̀. But ọmọdé yìí ń play maturity, èmi náà ń play maturity. You see your life outside. Anyway, ẹ̀yin young ladies mi, this is a very big lesson for all of you. Very big lessons. Tẹ́ ẹ bá bí ọmọ obìnrin, ẹ má ṣojú kòkòrò owó kẹ́ ẹ máa fi ọmọ yín obìnrin fún ọkùnrin by fire by force.
Ah, never, sir. Never. Lessons learned.
Ṣé ti ẹ̀ rí experience sister mi, ó ti kọ́ èmi lọ lọ́gbọ́n.
Daddy, birds of the same feather
flocks together.
Every day we make decisions about what we wear and how we look. You see, these decisions help us to make the individuals we are.
Oh, my love. The love of my life. Sorry, I forgot. Absolute love of my life. The one that I dream of every night. The one that knows my weak point. The one you can ask anything.
Love.
You understand, right? You should listen to me.
Passion.
Listen to this over and over again.
Emotion.
Ayé mi tèmi bá mi o.
Betrayal of trust.
This makes absolutely no sense. No single sense at all. Please stop coming here.
Can I talk to you for a second?
Don't try it.
I'm trying to help you.
Don't you dare!
Atrocity. Calamity. Yes, this is the movie titled Trapped from the stable of Olasco Films and Diva Gold. Trapped, a movie written and produced by Aluko Gold, Diva Gold, directed by Aziz Jaduade, packaged by Innocent Damilola, starring Aluko Gold, Diva Gold, Aziz Jaduade, Tunde Ademoye, Yetunde Odusi, Akim Ogara, and many more in this movie, Trapped, subtitled in English. Now showing on Apata TV. Watch out for another fantastic movie titled Omo Igboro. Trapped. Watch and be glad you did.
Kọkùnrin ó tàtọ̀rìn kí obìnrin ó tàtọ̀rìn, á wù ẹni tí ó lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
Ẹ kábíyèsí.
Ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yóò kàn yín.
Kí ni ṣẹlẹ̀?
Wo ò ní gbọ́, èmi náà ò ní gbà.
Màá rún ọmọ ẹ, màá rún kegun bẹ́ẹ̀, màá rún wọ fún ara ẹ gan.
Kí ló fẹ́ ṣe?
Ò ní fojú sunkún ọmọ.
Àgbọ̀làgàdé mi ní fojú.
Má bí mi nú sẹ́, àti kí ló ń ṣe ẹ́?
Jìnnìjìnnì bò, jìnnìjìnnì bò ó. Bẹ́rù ẹ bá bọ́ sómi, jìnnìjìnnì á bò ó.
Òjijì fi arúgbó má balẹ̀.
Ìrẹ̀jẹ̀ fún ọ! Ìrẹ̀jẹ̀ fún ọ!
Ìlú òpèlè àrò àfẹ̀bùdó òpèlè àrà àkìgbójú fífò ládìí àgàdà àní gbójú yíyan alágẹmọ sinimá titun ọmọ àtọ́nà. Wọ́n fẹ́ fún kọ́lé ajé, wọ́n fọsùn tọ́lé ilẹ̀kẹ̀. Àkọ́dá orókè gbálẹ̀ ọjà gbé sí. Adé àfẹ́jì ọ̀bàrà níjọ́ tí wọ́n lọ lè ṣẹbọ surusuru nílé ọlọ́fin. Oníkọ̀bá ó kúrò lórí ìtẹ́ òlàdé kan. Ẹ wá wo bí kú ṣe ń pa lógúnlógún tí kú pa lọ́gbọ̀nlọ́gbọ̀n. Táwọn màjèsín ń sojú òbí rọ̀ wọn alákejì. Sinimá titun ọmọ àtọ́nà. It's a powerful movie written and produced by Kọ́láwọlé ọmọ àrà Adékúnlé, directed by Adé Ajíbóyè Bigaba, Packaged by Kọ́láwọlé Olúwatóyìn Fáwíbẹ̀. Starring Taiwo Hassan Ogogo, Ronke Adésànyà Flèkì, Kọ́láwọlé Ọmọ Àrà, Adékúnlé, Túndé Ọlá Yusuf, Adé Àjíbóyè Bígàbá, Ládì Fọlárin, Ọ̀pẹ́ Òkùnọ́lá, Jeremiah Heritage, Kabiru Adéyínká Arínájà, Kọ́láwọlé Olúwatóyìn Fáwíbẹ̀, Ìdòwú Ọládipúpọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Ọmọ Àtọ́nà. Ó ti jáde kàṣàgbà sórí YouTube. Ẹ click sórí Àpáta TV kẹ́ẹ̀ríran wò. Sinimá tuntun Ọmọ Àtọ́nà. Ó gbóná girigiri, ó da jẹnẹjẹnẹ bọ́lẹ̀ yàtọ̀. Iṣẹ́ bàbá iṣẹ́ ni, àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀.
Ó yá, mo paradà lónìí o. Ẹ ti dáràn.
Mi dá, má fi mí dára ibi, ara ire ni kò fi mí dá o, má fi mí dá tí ó dá. Fòyìn sí e, fòyìn sáyé nù. N lẹ́nìkan, ìwọ nìkan mo ní. Màlúù tí ò ní rú, Ọlọ́run ní balẹ̀ ṣí, fòyìn sáyé mi. Mo ní wọn ò lẹ́nìkan, ìwọ nìkan ni mo ní. Màlúù tí ò ní rú, Ọlọ́run ní balẹ̀ ṣí, fòyìn sáyé mi o. Ara ire ni kò fi mí dá, má fi mí dá ara ibi. Ara ire ni kò fi mí dá o, má fi mí dá tí ó dá. Mo ní ó fòyìn sí, fòyìn sí, fòyìn sáyé mi. Kí n do lú ọmọ o, àní kí n do lú ọmọ, kí n máa wáyé